Ayé wa tòrò, ayé wa tòrò.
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 Ayé wa tòrò, ẹ bá mi ṣàmì.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ayé wa tòrò lónìí yìí o.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ọdún tá a wà yìí, ire ni.
Tó a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè.
Gorí afẹ́fẹ́ nìkan ní Kaftan Television. Pele nípele lẹ́tọ̀ yìí pín sí. Ẹ máa wò ó. Ẹ máa wòran wá. Ẹ jẹ́ ká ṣàmì àdúrà o. Ká má ṣe ká wọlé rí sọkún. Ká má wá kísà kẹ́yìn aṣọ o. Ayé wa tòrò, ayé wa tòrò. Ayé wa tòrò kó ládùn. Ayé wa tòrò, ayé wa tòrò. Ayé wa tòrò, ayé wa tòrò. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tó fún wa lórí ọ̀fẹ́ láti wà lórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ògo ní forúkọ ọba adẹ́dàá ṣẹ̀dá o tó tún dá wa sí dòní, torí lọ́sẹ̀ tó kọjá nígbà tí mò ń kábànà ètò yìí wọlé, mò ń kí gbogbo èèyàn lù ú nígbà náà lọ́hùn pé bólúwa bá fẹ́ lónìí, àtàwa àti gbogbo ọkàn tí ń wòran wa lóde àgbáyé, lábẹ́ òòrùn lábẹ́ òòrùn, wípé àtúnjọmọ́ gbádùn ètò yìí lónìí. Olùdaayé ó sọ wa lọ, ó sọ wa bọ̀ láti jẹ́ kí àwa àti gbogbo èèyàn pátápátá níbi gbogbo tó ti ń sọ Yorùbá ẹ lè máa gbọ́ ètò yìí lónìí ni mo ṣe ń fi gbogbo ògo fún orúkọ rẹ̀ láàfin rẹ̀ tí ń bẹ ní òde ọ̀run. Gbogbo ará alẹ́ àtèrò gbòòrò, gbogbo ọkàn tí ń láǹfààní àti máa wo ètò Ayétòrò yìí, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bàjẹ́ o. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Ẹ mọ̀ pé bó bá ti ń di dédé àkókò yìí lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ ni ètò yìí ń gorí atẹ́gùn gbìnàyà àti dènà bí ìṣe wa. Ẹ má gbàgbé o wípé abala ló ní pèlè ńpele níbẹ̀ lórí ètò yìí. Abala àkọ́kọ́ náà ni abala tá a pè ní abala ìlera wa, níbi tí àwọn onímọ̀ ṣègùn èbó, àwọn tó ń bójúlẹ̀jà ètò ìlera nípa tìmọ̀ ṣègùn tòyìnbó tí a ti ń gbà wọ́n lálejò, tí wọ́n ti ń fi ìmọ̀ wọn, òye wọn, tí wọ́n ti fi ń dá wa lẹ́kọ̀ọ́ sí ọmọ aráyé lóore nkí àwùjọ wa kó lè tòrò mẹ́ni jọjọ. Gbogbo abala tí ń bẹ lórí ètò lẹ́gbàdùn lónìí. Ó dà, ẹ má jẹ́ ń fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń bẹ ní Ivory Coast, ẹ̀yin tẹ́ wà lábíjan, ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ olómìnira Benin àti káàkiri níbi gbogbo tó ti ń sọ Yorùbá, ẹ̀yin tẹ́ ń wò wá lórílẹ̀-èdè Brazil lọ́hùn, gbogbo yín pátá ni mo kí yín, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀dẹ̀ níbi gbogbo tẹ́ bá ti ń láǹfààní àti máa wòran ètò yìí o. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olótù ètò yìí, lórúkọ Fúbara Dédé ọlọ́wọ́ bọ́tìnì tí ń ta rèmi ń sórí atẹ́gùn, lórúkọ àwọn bàbá tó dì lóró dìgbàrúmú lóde lọ́hùn, lórúkọ gbogbo wọn ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínrodolú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ tí mo fi ń kí gbogbo yín o, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Èmi làkànní ikọ̀ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ gbadégẹṣin orí adé nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé gbọ́ngbọ́n kan sí ètò lónìí, ẹ̀yọ̀ yóò sì dùn dáadáa. Ẹ wá nǹkan fìdílé. Ó dáa, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ rájọ́ náà, nígbà tí n bá padà dé àwọnú ètò ọ̀hún lóní kòǹkòǹdò. Mò ń bọ̀ ná.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo.
Ó kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ọkàn tí ń láǹfààní àti máa wòran ètò Ayétòrò. Ètò ti bẹ̀rẹ̀ náà nù ni lábala àkọ́kọ́, abala ìlera wa ẹni àfẹ́ ráríwọ̀ báyìí. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà ẹni àgúnmu òwò kí lẹ gbégún wọ́ tí ẹ fẹ́ kí aráàlú mọ̀ nípa iléeṣẹ́ yín, nípa okòwò yín, nípa ohun gbogbo tí ẹ̀ ń ṣe, àbí ẹlẹ́wọ̀n fi tóni létí pàtàkì tí ó lè ṣe ọmọ aráyé lóore tí ẹ fẹ́ ká fi tó àwọn aráàlú létí. Nọ́mbà tẹ̀ ń wò lójú ìwòran yín yìí, nọ́mbà ń gan lẹ lè pè mí sí tí n bá ti parí ètò ni o. Tá bá ti kúrò lórí ètò yìí ní kẹ́ ẹ tó bá mi sọ̀rọ̀, torí bẹ́ẹ̀ tí ń pè báyìí ẹ̀ ń ò ní gbé e. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ gbogbo ìgbà tẹ́ bá ti ń pè ń láǹfààní àti gbé ìpè, ṣùgbọ́n ẹ̀yin tí a jọ ń sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ̀yin mo bá ti ń ṣe àjọ sọ̀rọ̀ ẹ̀, bóyá ẹ̀yin tí ẹ fẹ́ béèrè béèrè, àjọ ẹ̀ bára wa láròyé. Ẹ jẹ́ kí ètò parí kẹ́ tó pè wọlé. Àjọṣepọ̀ ní bàjẹ́. Fún ìpolówó ọjà, ìkéde àti ìpolongo nù. Ẹ̀yin tẹ́ ń wá MC, master of ceremony níbi àgbo yín, ẹ fẹ́ kí ìnáwó yín kó dùn jọjọ, nọ́mbà yìí ni kẹ́ ẹ fi bá mi sọ̀rọ̀. Ẹ tún lè bá mi sọ̀rọ̀ lójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé WhatsApp. Àjọṣepọ̀ wọ̀ ò ní bàjẹ́ o. Ó dà, ẹ jẹ́ máa kí dókítà onímọ̀ ṣègùn tòyìnbó tòní, kí máa kí wọn káàbọ̀ sórí ètò. Àwọn ni Dókítà Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Ayétòrò lónìí o.
Ẹ ṣe, olóòtú.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Ẹ bá ń kí gbogbo ọkàn tí ń wò wá káàkiri àgbáyé yìí.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo ètò yìí káàkiri àgbáyé, a tún ti dé bá a ṣe ń dé. Ó dẹ̀ dá mi lójú pé nǹkan tá a tún máa sọ lénìí, ó máa ṣe àǹfààní fún gbogbo wa.
Ẹ o. Ẹ dà, bẹ́ẹ̀ ni, èmi gan mọ̀ pé yóò ṣe àǹfààní fún gbogbo wa. Ẹ̀yin tí ẹ ti ń nàgà ọrùn pé a ní ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ dókítà o, gbogbo ìbéèrè yìí tẹ́ ti fi ṣọwọ́ pátá ń ó béèrè lọ́wọ́ dókítà lónìí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, tí àtẹ̀jíṣẹ́ yín tó lóókọ, tí àtẹ̀jíṣẹ́ yín tó sì ní ìlú, ẹ̀yin nìkan ni wọ́n ka àtẹ̀jíṣẹ́ yín lónìí. Ẹ̀yìn àwọn míì ò fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, wọn ò ní fowókọ wọn sí, wọn ò sì ní fi ìlú tí wọ́n wà sí. Ṣùgbọ́n àwọn tí ó ti tẹ̀lé ní tí àlàkalẹ̀ wọn, ẹ gbọ́ ìdáhùn sí ìbéèrè yín lẹ́nu dókítà lónìí. Àbẹ́ sábà pé bẹ́ẹ̀ tí ń béèrè, mo sọ pé ẹ̀ tí èmi àti dókítà bá pàdé lórí ètò, ẹ máa gbọ́ dáhùn. Ẹ̀dà ojú òní tiẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Kí la fẹ́ pẹ̀ kẹ́lù lónìí o? Wọ́n ní àjọ sọ ti ọ̀rọ̀ ńlọmọ mi gbẹ́ náà níbi apá ọ̀rọ̀ tì sí lọ́sẹ̀ tó kọjá nípa àtọ̀ ṣúgà, níbẹ̀ láti tó fẹ́ mú un lónìí, torí àparí àlàyé dókítà parí àlàyé òun lọ́sẹ̀ tó kọjá òun. Àwọn èèyàn wá ń béèrè lọ́tún, wọ́n ń béèrè lósì. Mú ẹ sinmi, ẹ má kánjú, ẹni à ń gbéyàwó bọ̀ wá bá ní ẹ̀yin kó mọ́ náà gòrùn. Dókítà wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣe, olóòtú.
Lọ́sẹ̀ tó kọjá, ìtọ̀ ṣúgà, nígbà tí ẹ̀ ń ṣàlàyé òun, níbi tẹ́ ẹ bá àlàyé òun dé tá a fi kásẹ̀ ètò ìkó ńlẹ̀, ó ní ẹni ìtọ̀ ṣúgà ni máa ń fà á débi tí wọ́n máa lè gé èèyàn lẹ́sẹ̀. Ó máa ń fa gígé ní lẹ́sẹ̀ tó jẹ́ pé wọ́n torí ìtọ̀ ṣúgà lọ gé ènìyàn lẹ́sẹ̀. Ibi ẹ̀ bá àlàyé òun dé lọ́sẹ̀ tó kọjá nù.
Òótọ́ tó wà níbẹ̀ ni pé nínú ìtọ́jú ìtọ̀ ṣúgà, ìtọ́jú ẹsẹ̀ ó ṣe pàtàkì. Nítorí tí ìtọ̀ ṣúgà bá wọ ara tán, tí ọ̀bẹ bá gé ẹsẹ̀, béèyàn lo bíléèdì gan, téèyàn bá fi gé èékánná tó gé ẹran ara, ó lè má mọ̀, nítorí nǹkan tá a fi ń mọ̀ pé nǹkan dùn yàn, wọ́n lè má ní mọ́. Nǹkan tá a ń pè ní sensation to pain and light touch, wọ́n máa ń lose ẹ̀.
To pain.
Nǹkan tó túmọ̀ sí ni wípé ò bá ṣe àwọn fúnra wọn ló lo bíléèdì àti gé èékánná, wọ́n lè gé ẹran ara wọn, wọn ò ní mọ̀.
Tí ò ní dùn wọ́n.
Ṣebí tí n bá wò, tí ó bá kàn mí lẹ́sẹ̀, màá mọ̀, ah!
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè máa ṣe akọ kán wọ bàtà tó fúnyàn. Tí n bá wọ bàtà tó fún mi, tó bá dìgbà kan tí n bá rí i pé ah, ẹsẹ̀ mi máa ń ta Kí ni màá ṣe?
Ó máa ń ta mí. Èyí ó bọ̀ dànù ni.
Ṣùgbọ́n èèyàn tí ò tiẹ̀ wá mọ̀ pé ó ń tà ń kọ́, ibẹ̀ á kún, tó bá pẹ́ á bò. A dẹ̀ mọ̀ pé lára àmì tí ó tiẹ̀ lè fi hàn pé èèyàn ní ìtọ̀ ṣúgà ni wípé á ní egbò, kò ní tètè jiná. Ó lè jẹ́ àmì kan ṣoṣo tó tiẹ̀ máa yọ nìyẹn. Ìtọ́jú ẹsẹ̀ tá a pè ní foot care, ó ṣe pàtàkì ní ìtọ́jú ẹni tó ní ìtọ̀ ṣúgà.
Ẹ jẹ́ ń béèrè o, ó ṣe wá jẹ́ ìtọ́jú ẹsẹ̀ nìkan ló ṣe pàtàkì? Ó ṣe wá jẹ́sẹ̀? Mo ṣàrí pé látọ̀sẹ̀ tó kọjá tẹnumọ́ ẹsẹ̀ òun.
Torí ó kì í ṣe ẹsẹ̀ nìkan là ń tọ́jú, ṣùgbọ́n a mọ̀ wípé mo sọ wípé ìtọ̀ ṣúgà ó wà nínú àìsàn tó sábà máa ń fà á kí wọ́n fi gé ẹsẹ̀ ènìyàn dànù.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
So tá a bá ní ìtọ́jú ẹsẹ̀, a fẹ́ jẹ́ kí wọ́n ṣe ìtọ́jú ẹsẹ̀ yẹn kí ẹsẹ̀ wọn má lọ ilé ṣáájú wọn ló fi ṣe pàtàkì.
Bóyá èèyàn fẹsẹ̀ gbá nǹkan, ó bó, kéèyàn ò kíyèsí.
Nǹkan tá a wá nìyẹn. Ibi tó wà ní ẹni tó bá ní ìtọ̀ ṣúgà, lóòrèkóòrè tí ò bá tẹ̀lé wo àtẹ́lẹsẹ̀, á pe èèyàn kó wá bá òun wò ó, ṣé kò sí egbò ń bẹ̀, ṣé kò sí nǹkan tá à ń sọ pé kàn ṣe ìtọ́jú ẹsẹ̀ ni. Ó lè gbé mirror síwájú kó na ẹsẹ̀ kó lè wo nǹkan tó wà lábẹ́.
Ẹ o, ẹ o.
Èèyàn lè rí tòkè, èèyàn lè má lè rí ti abẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tá à ń sọ pé ní ìtọ́jú ẹsẹ̀ ni.
Ẹsẹ̀ nínú nípa àtọ̀ ṣúgà.
Ṣúgà.
Ó jẹ́, ẹ jẹ́ kí n béèrè báyìí, ìyàtọ̀ sí pé èèyàn légbò tí gbòǹ ò san, kí làwọn àmì àbí àwọn àpẹẹrẹ téèyàn lè máa ní nínú àgọ́ ara rẹ̀ tí ó ń fi mọ̀ pé òun mà ti nítọ̀ ṣúgà o?
Èèyàn máa máa tọ̀ jù. À ń pè ní polyuria. Á máa tọ̀, ó lè jí lóru kó tọ̀ ẹ̀ mẹ́rin márùn-ún lójúmọ́ náà á máa tọ̀. Onítọ̀ á máa mu omi gan, tá à ń pè ní polydipsia. Onítọ̀ á máa jẹun gan.
Bí èèyàn bá nítọ̀ ṣúgà, yóò máa jẹun.
Bẹ́ẹ̀ ni, àwọn classical a máa ń pè ní three P's: polyuria, polydipsia, polyphagia. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí, béèyàn yẹn ṣe ń jẹun tó, ó tún máa máa rù.
Ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Dókítà wa, ẹ jẹ́ kí n gbádùn àlàyé dáadáa.
A máa jẹun púpọ̀.
Òun tó wọ́n máa jẹun púpọ̀.
Ṣùgbọ́n a máa rù.
Oúnjẹ ò ní yọ lára rẹ̀ pé ó ń jẹun.
Kò ní yọ.
Yóò sì tún máa tọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì tún máa mu omi jù.
Jù.
Ṣùgbọ́n wọ́n sọ pé bí èèyàn bá mu omi dáadáa, pé ó máa ń fa kéèyàn máa tọ̀ jù.
Tí a bá mu omi, àwọn ọ̀nà tí a lè fi pàdánù omi ọ̀hún ni pé tá a bá làágùn, omi á jáde láti ìtọ̀. Ṣùgbọ́n gbogbo wa là ń tọ̀. Ìwọ gan á mọ̀ wípé eléyìí pọ̀ àpọ̀jù. Mo sọ pé téèyàn bá sùn láago 8 or kó sùn láago 10, kó tó da aago 6, tó bá ti jí lẹ́ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún tọ̀, ẹ mọ̀ pé ìyẹn òun ṣe normal, kò normal mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n lè jí lẹ́ẹ̀kan tọ̀, lẹ́yìn ìgbà tó bá máa jí tọ̀ lẹ́ẹ̀kejì, Ilẹ̀ ó ti mọ́.
ilẹ̀ ó ti mọ́.
Èèyàn tó jí lẹ́ẹ̀mẹ́rin, ṣé èèyàn yẹn lè sùn dáadáa, ẹni tó bá jí lẹ́ẹ̀mẹ́rin àbẹ́ ẹ̀ márùn-ún kílẹ̀ tó mọ́? Òun gan á mọ̀ pé, ah, ìtọ̀ yìí pọ̀ jù, ah, omi tí mò ń mu yìí, ah ah, ó pọ̀ jù.
Àwọn téèyàn fi lè ní ìmọ̀lára pò ní ìtọ̀ ṣúgà nù.
Bẹ́ẹ̀ni. Yàtọ̀ sí ilé alẹ́, èèyàn tí ó tẹ̀lé máa ní ilé tó jẹ́ pé ẹ mo ti sọ pé alégbò egbò kékeré tá kàn fojú fò, a rí pé kò jiná. Èèyàn míì ó lè máa ní Boil, kí wọ́n pe boil.
Ewo.
Ewo.
Ń wò.
A máa lọ, a máa wá, a máa lọ, a máa wá. Ó lè jẹ́ àmì. Àwọn míì ò tiẹ̀ ní eléyìí, wọ́n á kàn dákú gbọ̀nrangandan ní. Ìgbà tó bá wá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ni wọ́n á rí i pé
wọ́n mọ̀ nítọ̀ ṣúgà o. Àwọn àpẹẹrẹ téèyàn lè rí lára.
Ọmọkùnrin náà, nǹkan ọkùnrin ẹ̀ ó lè daṣẹ́lẹ̀ kó má lè ṣiṣẹ́ mọ́.
ń wò.
Ó lè ṣe àpẹẹrẹ mi náà.
Yóò ti mọ̀ pé ah, kí ni ń ṣẹlẹ̀?
Kí ló fà á tí irinṣẹ́ fi daṣẹ́lẹ̀?
Ah, ṣé ìtọ̀ ṣúgà máa pa nǹkan ọmọkùnrin olókùú?
Ah, ó lè pa. Òótọ́ tó tẹ̀ wá ń bẹ̀ ní ipa ìtọ̀ ṣúgà ni, kò sí téèyàn bá tọ́jú ìtọ̀ ṣúgà dáadáa, kò sí ẹ̀yà ara tí kò lè dà láàmú. Kò sí ẹ̀yà ara láti ọpọlọ dé ẹsẹ̀ téèyàn bá ṣètọ́jú ẹ̀ dáadáa.
Hey, gbogbo ẹ̀yin èèyàn ìlú, ọ̀rọ̀ náà lẹ ti ń gbọ́ yìí. Ẹ mọ̀ pé látọ̀sẹ̀ tó lọ ńlá ti wà lórí àlàyé lórí ìtọ̀ ṣúgà yìí, kí àwùjọ wa kó lè tòrò, kí àgọ́ ara wa kó lè lálàáfíà. Wọ́n ní iṣu atẹnumọ́ràn báyìí, wọ́n ní kì í jóná. Alágbẹ̀dẹ sì rèé, wọ́n tó bá ti ń lu ní lójú kan, ó ní tó fẹ́ mú jáde. Kí gbogbo ọkàn tí ń wòran ètò ìkànnì ráǹfààní tó pọ̀ jẹ ẹni a ṣe ń fi àyè sílẹ̀ láti yànnàná àlàyé lórí ìtọ̀ ṣúgà yìí, torí nígbà tí dókítà bẹ̀rẹ̀ àlàyé òun lọ́sẹ̀ tó kọjá, ó ṣe mí ní ààhín. Èyí ni wípé wọ́n ní gbogbo oúnjẹ tá à ń jẹ pátá, pé gbogbo rẹ̀ ní ara ó sọ padà sọ di glucose, tí ó sọ di ṣúgà, àti iṣu o, àtẹ̀gẹ́ o, àtàgbàdo o, àtẹkúrú o, pé gbogbo ń tà ń jẹ tí edéré ẹ̀fọ́ àtẹran, pé gbogbo rẹ̀ pátá ní àgọ́ ara yóò yí padà tí ó di ṣúgà nínú àgọ́ ara. N tó yà mí lẹ́nu jù gan-an ló ń wò nígbà tí dókítà ti ń ṣe àlàyé òun. Ẹ rí i pé kò sì sí ojúmọ́ kan sì rèé tí ẹnu ó gbófo tẹnu ò ní wá nǹkan kan jẹ. Ó dáa dókítà, ẹ jẹ́ ń béèrè báyìí, yàtọ̀ sí àwọn àmì tí ẹ tò kalẹ̀ yìí pé èèyàn lè máa rí àpẹẹrẹ, tó bá ti ń rí àpẹẹrẹ rẹ̀, ó lè jẹ́ ìtọ̀ ṣúgà. Ṣé bí nǹkan ọmọkùnrin èèyàn bá wá ṣiṣẹ́ báyìí, ṣé kéèyàn wá gbà pé ìtọ̀ ṣúgà ni?
Gbogbo nǹkan tá a sọ kò túmọ̀ sí wípé ìtọ̀ ṣúgà nìkan ló ti lè ṣẹlẹ̀. Àwọn nǹkan míì lè fà á. Torí ẹ̀ ni pé tí àmì pé èèyàn tiẹ̀ ń tọ̀ jù kò túmọ̀ sí pé ìtọ̀ ṣúgà. A máa ṣe àyẹ̀wò, àyẹ̀wò ló wá máa sọ wípé ìtọ̀
ìtọ̀ ṣúgà ni o àbí bẹ́ẹ̀ kọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Bí ẹni bá rí i pé òun tọ̀ lẹ́ẹ̀mẹrin lójúmọ́ báyìí, kó mọ́kàn gbà pé ìtọ̀ ṣúgà ni, kó kọ́kọ́ lọ fàyẹ̀wò.
A máa ń pè ní blood sugar. Ìkan wà tó máa ń ṣe láì tí ì jẹun, a máa ń pè ní fasting blood sugar. Ẹni wọn ò ní tí ì jẹun. Ìkan tó wà tá a máa ń pè 2 hours postprandial, á ti jẹun wákàtí 2 lẹ́yìn ìgbà tó jẹun. Wọ́n á tún ṣe àyẹ̀wò yẹn. Bó bá ṣe rí, tó bá ṣe lọ sókè lánàá, ẹnì ní ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà o.
Ẹnì yóò ní ìtọ̀ ṣúgà, nǹkan míì ló fà á tó fi ń tọ̀ bẹ́ẹ̀ yẹn, àtúwá máa wà. Àmì kan wà tí mo gbàgbé tí mi ò sọ lẹ́ẹ̀kan.
Ẹ wò.
Eléyìí tí wọ́n ń pè ní pajápajá.
Ẹ wò.
Ó lè máa mú onítọ̀hún.
Pajápajá.
Ẹsẹ̀ ọwọ́ ẹ lè rí bẹ́ẹ̀ pé kò sẹ́jẹ̀ ń bẹ́ẹ̀. Àmì yẹn gan wọ́pọ̀ ní agbègbè wa yìí.
Bẹ́ẹ̀ bá ti ń lámì nǹkó tó mọ̀ pé ìtọ̀ ṣúgà ní ń bọ̀ rí o.
Ó lè jẹ́ pé ìtọ̀ ṣúgà.
Ó lè jẹ́
Àyẹ̀wò nìkan ló lè sọ fún wa wípé ẹni báyìí ní ìtọ̀ ṣúgà, ẹni báyìí ò ní ìtọ̀ ṣúgà.
Ó dà, irú àyẹ̀wò tẹ́ ń sọ ń pa rẹ̀ yìí, ó máa ń ná ni tó èlò téèyàn fi ṣe irú àyẹ̀wò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni. Kò wọ́n, mi ò rò pé ó ju 1,000.
1,000 náírà.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ìgbà mélòó ló yẹ kéèyàn máa ṣerú àyẹ̀wò òun láàrin ọdún kan?
Tí ní ìgbà tí mo ní ọ̀sẹ̀ tó kọjá, mo sọ àwọn risk factor.
Bẹ́ẹ̀ ni, àwọn tó lè fà á.
Irú ẹni tó bá ní ìtọ̀ ṣúgà ní ìran ẹ̀,
O.
àbí béèyàn ṣe ń dàgbà sí i, àbí kéèyàn lómi lára púpọ̀, ó gbọ́dọ̀ máa ṣe ó kéré tán ẹ̀ẹ̀kan lọ́dún. Pé kò tiẹ̀ ní báyìí, ó gbọ́dọ̀ máa ṣe.
Béèyàn bá ti sanra jù, èèyàn gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé lóòótọ́ ni bí èèyàn bá ní ìtọ̀ ṣúgà, téèyàn bá àbí téèyàn bá tíì ní, téèyàn bá ń ṣeré ìdárayá, tí ìtọ̀ ṣúgà wọn ò ní wá, tí ó lọ, àbí téèyàn bá ní, téèyàn bá ń ṣe eré ìdárayá tí ó lọ kúrò nínú àgọ́ ara, ṣé òótọ́ ni?
Tí èèyàn bá tíì ní, tó bá ń ṣeré ìdárayá, tó ń ṣe, tó ń jẹ̀fọ́, tó ń jèso, ó lè dáàbò bò ó.
O.
Nígbà tá à ń sọ̀rọ̀ risk factor, àwọn nǹkan tá a lè dá ọgbọ́n sí nìyẹn. Pé bàbá èèyàn ní, kò sí nǹkan tá a lè ṣe sí, it's also a risk factor. Pé èèyàn dàgbà sí, it's also a risk factor. Ìgbà tí gbogbo àwọn factors wọ̀nyí bá parapọ̀ ló máa ń da ìtọ̀ ṣúgà. Tí èèyàn bá ń ṣe exercise, ó lè dáàbò bò yàn. So fún àwọn tí ìran wọn ní, ó ṣe pàtàkì kó máa ṣe exercise, kó máa jèso, kó máa jẹ̀fọ́, ó lè dáàbò bò wọ́n.
Ó lè ṣàbò lórí wọn kó má sì yọjú.
Bò fún wọn. Kó má yọjú. Wọ́n dẹ̀ lè ṣe náà kó ti yọjú.
Ó sì yọjú.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, kí ni ìbéèrè tí ẹ̀yin fẹ́ bi dókítà wa nípa àlàyé yìí? Nọ́mbà tí à ń wò lójú wòran yín yìí iná gangan ni ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí. Bí ẹ ti ń pè ní mo rí ẹ rí pé yàn gbé ẹ̀yin ẹ kàn fi àtẹ̀jíṣẹ́ yín ẹ fi ṣọwọ́, á lè ka àwọn àtẹ̀jíṣẹ́ yín ọ̀hún. Ẹ má pè mí. Ẹ jẹ́ tí n tún wá ṣe ìkéde pàtàkì yìí. Ẹ fẹ́ máa gbọ́ àwọn ètò tí a ti ṣe nípa ìlera wa, ẹ lọ sójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa, Kaftan Television Yorùbá. Tẹ́ bá dórí ìtàkùn agbọ́rọ̀káyé YouTube, gbogbo àwọn ètò pátá tá à ń ṣe, gbogbo àwọn àkòrí àkòrí àkòrí, gbogbo àwọn àrùn kọ̀ọ̀kan tí dókítà tó ti ṣe àlàyé rẹ̀ pátá lẹ́ẹ̀ bá pàdé lórí YouTube òun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tí ń wò wá lọ́wọ́ yìí, bàbá parí ètò ìtàn, ẹ̀yin ẹ kọjá lọ síbẹ̀. Tẹ́ bá ti dé ojú òpó YouTube yín, ẹ kàn kọ Ayétòrò Kaftan TV. Kí lẹni mo wí? Ayétòrò Kaftan TV. Tẹ́ bá ti tẹ̀ ẹ́ sórí YouTube, gbogbo àwọn kókó tá a ti pẹ̀kẹ́ lù, bóyá ìwọ ni ibà aláàṣà o, ìwọ ni ibà yellow fever o, ìwọ ni onírúurú àrùn tá a ti pẹ̀kẹ́lù lórí ètò yìí tó lè jẹ́ ìrànlọ́wọ́ fún wa tá a fi nílùú gbàdé rẹ̀, àwọn ìgbésẹ̀ tá a lè gbé, àwọn ń tá a gbọ́dọ̀ máa ṣe, àwọn ń tá a gbọ́dọ̀ máa ṣe tó lè ṣàbò lórí àgọ́ ara wa, gbogbo rẹ̀ pátá lẹ́ẹ̀bàá lójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa. Ẹ̀yin lọ síbẹ̀, ẹ wá ṣe kinní kan o. Bẹ́ẹ̀ bá ti ń jàǹfààní àwọn ètò yìí, ẹ máa jẹ́ kí àwọn èèyàn yóò jàǹfààní rẹ̀ o. Ẹ fi ṣọwọ́ sí àwọn èèyàn yín ibikíbi tí wọ́n bá wà lóde àgbáyé. Ẹ fi ṣọwọ́ sí wọn. Tí wọ́n bá ti lè gbọ́ Yorùbá, ǹgbọ́n àti ẹ̀ lè sọ, ṣùgbọ́n tí wọ́n bá ti lè gbọ́ Yorùbá dáadáa, ẹ fi ṣọwọ́ sí wọn. Ẹ má wàá gbàgbé, ẹ subscribe sórí YouTube wọn, Kaftan TV. Ẹ subscribe, kẹ́ ẹ sì share gbogbo àwọn fídíò tí ẹ ń wò lórí Ayétòrò yìí. Ẹ̀yin náà ẹ ṣọmọ ẹlòmíì láǹfààní. Ẹ má jẹ́ kó jẹ́ pé àwa nìkan là á dàjẹ́ àǹfààní ọ̀ǹtán. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Dókítà wa, kó tó di pé ń mọ̀ béèrè àwọn ìbéèrè tí àwọn aráàlú tí wọ́n ti fi ránṣẹ́ sí wa. Ẹ jẹ́ ń béèrè báyìí: bí èèyàn bá ní, tó bá ti mọ̀ pé òun ní ìtọ̀ ṣúgà, tó bá jẹ́ obìnrin, ẹni tó bá jẹ́ ọkùnrin, pé nǹkan ọmọkùnrin rẹ̀ ò lè daṣẹ́ lẹ̀, bí obìnrin bí wọ́n bá mọ̀ pé òun ní ìtọ̀ ṣúgà, ṣé yóò lè láǹfààní àti lè sun ọmọ pẹ̀lú ọkọ rẹ̀? Torí tọkùnrin lẹ ṣàlàyé lẹ́ǹkan pé ilé agbára lè daṣẹ́ lẹ̀.
Ó lè sun ọ̀rọ̀ ọmọ, ó tiẹ̀ lè lóyún.
Tó bá jẹ́ obìnrin.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn complication náà lè wà nínú oyún.
Àwọn àìsàn tó lè yẹjú.
Bẹ́ẹ̀ ni, oyún lè máa tètè bàjẹ́.
Lára onítọ̀hún.
Lára onítọ̀hún. Ọmọ lè tóbi jù tó jẹ́ pé ìyá gan ò ní lè bí fúnra ẹ̀, iṣẹ́ abẹ ni wọ́n á fi gbé síta, a máa ń pè ní macrosomia. Ọmọ lè ní nǹkan tá à ń pè ní congenital anomaly. Ọmọ lè ó lè ní ara ẹ̀ lè má pé, kí n sọ bẹ́ẹ̀. Yàtọ̀ sí yẹn, ọmọ gan lè ṣàìsí sínú ìyá ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Òun mo fi sọ pé kò sí ibi tí ìtọ̀ ṣúgà.
Ó dáa, bí aboyún bá ní, bí obìnrin bá ní ìtọ̀ ṣúgà tó sì ti di aboyún, àwọn ọ̀nà wo ló lè gbà máa dáàbò bo ara rẹ̀?
Ó gbọ́dọ̀ máa tọ́jú ara ẹ̀ ní, ó gbọ́dọ̀ lọ máa rí dókítà. Tó bá jẹ́ ọkùnrin àbóbìnrin tí ò lóyún, ẹ mọ̀ pé èèyàn kan ló ń ṣètọ́jú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹni tó lóyún, bá a ṣe ń ṣètọ́jú ìyá là ń fọgbọ́n ṣètọ́jú ọmọ, nítorí ó ṣe pàtàkì wípé kì í ṣe gbogbo oògùn tí èèyàn tó lóyún, tí èèyàn tí ò lóyún lè lò tí ò ní ṣe nǹkan kan. Ó láwọn oògùn tá a ní fún olóyún kó má ṣe ìpalára fún ọmọ. Olóyún tó ní ìtọ̀ ṣúgà kì í ṣe léè tí a kàn lọ máa tá lọ register sí ọ̀dọ̀ àwọn
Nílé agbẹ̀bí.
Agbẹ̀bí, a kì í ṣe òun, ó máa palára.
Olóyún tó bá nítọ̀ ṣúgà, kó máa lọ sílé ìwòsàn.
Ilé ìwòsàn.
Kó má jẹ́ pé
Ó dẹ̀ mọ̀ pé ilé ìwòsàn gidi, torí oríṣiríṣi ilé ni wọ́n ń kùn ní ilé ìwòsàn.
Tí wọ́n kùn lọ́dà funfun.
O.
Kábíyèsí Olódùmarè.
Tí kò sí dókítà ńbẹ̀. Àwọn kan tó wà ńbẹ̀, kò sí èèyàn tó train, tó wà properly trained ńbẹ̀.
Ṣùgbọ́n bí obìnrin bá wá la iṣẹ́ abẹ kọjá tó sì jọ ẹni tó ní ìtọ̀ ṣúgà, ṣé ọgbẹ́ ara rẹ̀ yóò san?
Tí wọ́n bá ti control ṣúgà ọ̀hún, á sàn. Pé èèyàn ní ìtọ̀ ṣúgà, kò ò bá má ṣe obìnrin, ò bá ṣọkùnrin, wọ́n á ṣiṣẹ́ abẹ fún un, ṣùgbọ́n wọ́n á tọ́jú ẹ̀.
Wọ́n á tọ́jú ọgbẹ́ òun.
Tí ṣúgà yẹn tó bá ti wálẹ̀, ọgbẹ́ á jiná.
Ń o.
Ìgbà tí ò bá control ni ọgbẹ́ ò ní jiná.
Èsì ojú òní tì yín. Ó dáa, ẹ jẹ́ kí n yá máa wo àwọn àtẹ̀jíṣẹ́ àwọn aráalé tí wọ́n ti fi ṣe ọwọ́ sí wa lọ́lọ́kan òjọ̀kan. Ó dáa, ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ láti Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ó ní Emmanuel Adéníyì látọ̀yọ́, ó ní Gẹ̀ẹ́sì gan, Gẹ̀ẹ́sì ló fi kọ́. Ó ní, "On the issue of food and sex, what happened to a man or woman that travel abroad and leave his wife after 2 or 4 years? Is it a good act for the body, or in a situation like this, what can both partner do? As a 40 years old man, how can one eat well for a better tomorrow?" Ìbéèrè méjì ló kó papọ̀ bẹ́ẹ̀. Ó béèrè ìbéèrè nípa oúnjẹ tí èèyàn lè jẹ tó lè jẹ́ kí ọjọ́ ọ̀la rẹ̀ ò dáa, títí ó ní ìlera pípé lọ́jọ́ ọ̀la. Ó tún wá sọ nípa bóyá olólùfẹ́ ẹni ó rìnrìn àjò Ọdún 2, 4, ó lọ sí ìlú òyìnbó, àbí pé ṣé ara lè gbà, pé tí ara, ṣé ara lè gbà á, tí ń béèrè nu o.
Kò sí níbi tí wọ́n wà fọdún 4.
Ó ní ṣó dáa fún ara?
Kò sí nǹkan tó máa ṣe bó ṣe akọ o, bó ṣe abo o.
Kò ní ṣe jàǹbá fún wọn.
Kò sí jàǹbá tó máa ṣe. Ṣùgbọ́n wàhálà tó wà ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn wà discipline.
Wọn ò lè kóra wọn níjàánu.
Wọn ò lè kóra wọn ní ìjánu ni wọ́n á fi wá máa sọ pé ó ń affect wọn. Irọ́ ni.
Bóyá ara ń ṣe bíi ọkùnrin, ara fẹ́ gbá yágí bí ọkùnrin.
Nǹkan tó rí, ó lọ róbìnrin tó wo obìnrin, lọ́kàn ẹ̀ lọ ibẹ̀.
N tó fà á nù.
Tó fà á nìyẹn. Tó bá dẹ̀ ti mọ́kàn kúrò níbẹ̀, kò sí nǹkan tó máa ṣe.
Ọ̀gbẹ́ni Adéníyì látọ̀yọ́, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ọ̀dà dókítà wọ ojú òní tì yín. Ìbéèrè kejì ńkọ́? Ó ní òun ti pé ọmọ 40 ọdún.
Bẹ́ẹ̀ni. Àwọn oúnjẹ tó ṣe pàtàkì, èso àti ẹ̀fọ́, ìkíní.
Èso Àtẹ̀fọ́.
àti ẹ̀fọ́. Ìkíní nìyẹn. Tó bá mu ọtí, kó má mu ọtí púpọ̀. Ìkẹta, tó bá mu sìgá, kó fi sìgá lẹ̀. Kò gbọ́dọ̀ máa jẹ iyọ̀ púpọ̀.
Èèyàn gbọ́dọ̀ máa jẹ iyọ̀ tó pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni. Yàtọ̀ sí eléyìí, àwọn oúnjẹ òyìnbó, àwọn tó ń pè ní fast food,
Oúnjẹ inú agolo.
Àwọn oríṣiríṣi wọ̀nyẹn, kéèyàn sá fún. Ìkarùn-ún ni wípé ká fẹ́ràn nǹkan tí wọ́n ò dín.
Kò mọ̀ jẹ́ pé nǹkan dídín là á máa jẹ.
La fẹ́ràn. Àwọn nǹkan.
Béèyàn ṣe lè máa jẹun tí ọjọ́ ọ̀la olúwa rẹ̀ ó sùn ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gbẹ́ni Adéníyì Emmanuel láti ìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Ó dáa, ẹlòmíì fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ láti orílẹ̀-èdè Côte d'Ivoire ní ìlú Abidjan. Alhaji Abdulsalam Almaruf Ọláìdé láti Abidjan ní orílẹ̀-èdè Côte d'Ivoire. Ó ní ǹjẹ́ oyin ó lè fa ìtọ̀ ṣúgà?
Oyin ò lè fa ìtọ̀ ṣúgà.
Oyin jíjẹ.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rántí nígbà tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìtọ̀ ṣúgà?
Bẹ́ẹ̀ni.
A ní ìtọ̀ ṣúgà kò ní í ṣe wípé oúnjẹ tí mo jẹ báyìí ló fà á.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀. Ẹni oúnjẹ téèyàn ń jẹ é fà á. Ó dáa. Alhaji Abdulsalam Almaruf Ọláìdé láti ìlú Abidjan, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹlòmíì ó fi Gẹ̀ẹ́sì ó fi kọ ìbéèrè tiẹ̀. Ó ní, "Good evening, sir. Adedeji Ọmọwùnmí from Ejigbo in Osun State. What drug can someone use for diabetes, sir?" Ó ní irú oògùn wo lèèyàn lè lò fún ìtọ̀ ṣúgà?
Oògùn ìtọ̀ ṣúgà pọ̀. Ṣùgbọ́n tá a bá ń ṣètọ́jú ní ìtọ̀ ṣúgà, a máa ń pè ní individualized care ni. A máa mú olúkúlùkù ni. So kò possible kí n sọ pé oògùn báyìí lórí afẹ́fẹ́ ni kí wọ́n lọ lò. Tónítàn bá ní ìtọ̀ ṣúgà, á lọ bá dókítà, wọ́n á ṣe àyẹ̀wò, wọ́n á wò bó ṣe lọ sókè sí ni wọ́n á mọ irú oògùn tí wọ́n á fún. Ṣé oògùn kan ni wọ́n fẹ́ fún ni, àbí méjì, àbí mẹ́ta, àbí abẹ́rẹ́ insulin ló fẹ́ máa gbà? So a kàn lè sọ pé arábìnrin, lọ ra oògùn yìí kó máa lò fún ìtọ̀ ṣúgà.
Ṣúgà.
Ó gbọ́dọ̀ máa rí dókítà, wọ́n á fún lóògùn, wọ́n á dẹ̀ máa wò ó lóòrè.
Wọ́n máa ṣàyẹ̀wò fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè náà ni ẹ ti gbọ́ ìdáhùn rẹ̀ yìí o, ojú ẹ̀ ní tì yín o. Ẹlòmíì fi àtẹ̀jẹ́ sọwọ́ láti ìlú Ọ̀yọ́, láti Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ṣakí. Samuel ní orúkọ rẹ̀, ṣùgbọ́n ó dà ń pé dókítà ti dáhùn ìbéèrè òun. Ó ní mo kí dókítà wa o àti atọ́kùn ètò. Ó ní bí ènìyàn bá ní ìtọ̀ ṣúgà, kí ni àwọn oògùn tó lè máa lò? Kí ni ohun tí èèyàn lè máa ṣe láti Kí wọ́n bá ní ìtọ̀ ṣúgà, àti wípé àwọn àmì rẹ̀ ọ̀dà ẹ ti mẹ́nu bà gbogbo àwọn ìbéèrè wọn. Ọ̀dà ẹlòmíì sọ wípé, "What is the best time for ovulation period?" From Bùnmi. Àkókò tí obìnrin lè lóyún tó.
obìnrin Ìgbà yẹn ló ń yé ẹyin tiẹ̀.
Ó ní àkókò wo ló dáa jù?
No, gbogbo obìnrin ló ní àkókò tiẹ̀. Ti Táyé yàtọ̀ sí Kẹ́hìndé, ti Kẹ́hìndé yàtọ̀ sí ti Dòwú, ti Dòwú yàtọ̀ sí Àlàbá. So a lè sọ pé àkókò báyìí ló dáa jù. Bí nǹkan oṣù bá ṣe rí, àwọn míì ń rí ní 30 30 ọjọ́, àwọn míì rí ní 25, that's 28.
Ń o. Ń o. 25.
Okay.
25. 28.
Ní 20, àwọn míì rí 25, àwọn míì rí ní 24 24. Tolúkúlùkù yàtọ̀. Àwọn míì rí every 37, 38 days. Tolúkúlùkù yàtọ̀.
30.
Yeah. Tó bá ti less than 42, ó ti normal.
Ah, ó dáa, ó dáa. Ẹ Bùnmi.
So láti ibẹ̀ láti lè wá mọ ọjọ́ tó likely kó ṣe kó yé ẹyin tiẹ̀.
Ẹ wò.
Tóbìnrin bá ní tó bá ovulate, ó yé ẹyin ni bí ẹdìyẹ bọ̀, wọ́n yé síta, inú ni wọ́n yé sí.
Ó yé Sínú.
Ibẹ̀ ni àtọ̀ máa bá tó máa dọmọ. Torí ẹ̀ ló jẹ́ pé ìgbà tóbìnrin bá ovulate nìkan ló lè lóyún. Torí ẹyin wà, ẹyin yẹn làtọ̀ fẹ́ lọ bá.
Ẹ o.
Tí àtọ̀ bá wà, tí ò bá sí ẹyin, kò lè ṣoyún.
Ó dáa, ìdáhùn sí ìbéèrè yín lẹ ti gbọ́n òògùn mi, bó tilẹ̀ jẹ́ pé kò fi ìlú ẹni tí ó ti fi àtẹ̀jíṣẹ́ òun ṣọwọ́ sí i. Ẹlòmíì sọ pé orúkọ mi ni Michael, ẹ jọ̀ọ́, kí ló lè fà á kí ènìyàn máa da itọ́ nígbà tó bá ń sùn? Ìbéèrè ó panilẹ́rìn díẹ̀ pé bẹ́ẹ̀ yẹn máa ń sùn, kí ló lè fà á kí ènìyàn máa da tọ́?
Téèyàn bá ń sùn, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́.
Ẹ wò.
Pé èèyàn dẹ̀ sùn kò túmọ̀ sí pé ìtọ̀ gbẹ lẹ́nu.
Ẹ wò.
Téèyàn bá sùn jù, tó bá sùn wọra, tó bá dára lẹ̀, ó lè Bẹ́ẹ̀ ni.
Ẹ wò. Ó lè datọ́ lẹ́nu. Ṣé kì í wá ṣàìsàn?
Mi ò rí.
Ah, ẹ ṣe ojú òní tí yín. Ẹ ti gbọ́ ìdáhùn sí ìbéèrè yín, ọ̀gbẹ́ni Michael. Ẹlòmíín sọ wípé ṣé ìtọ̀ ṣúgà máa ń ràn, àti pé ṣé ó lè sọ ènìyàn di arọ? Adéwálé Adékílédé from Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adéwálé Adékílédé, ẹ má bínú o, bí ìwọ̀n bá pò kan dáadáa. Ó ní ṣé ìtọ̀ ṣúgà máa ń ràn, ṣé ó lè sọ èèyàn di arọ?
Kò pé àjọjọ jókòó kò lè ràn yàn. Tọkọ àti aya tó bá ní àjọṣepọ̀ kò lè ràn yàn. Tó bá jẹ́ nǹkan tó wọ́n mì yẹn, kò ṣeé ṣe. Wọ́n jọ lo ṣíbí, wọ́n jọ lo orí ibùsùn kan náà, kò lè Bẹ́ẹ̀ ni.
Kì í ṣàjàkálẹ̀ àrùn.
Ìkíní yẹn.
Èkejì, oníṣẹ́ kò lè sọ̀yàn darọ.
Diabetes lè fa stroke. Bẹ́ẹ̀ ni.
Ah.
Tó bá jẹ́ nǹkan tí wọ́n lérò sí nìyẹn.
Ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Rọpárọsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Diabetes kan náà.
Bẹ́ẹ̀ ni.
Kì í máa ṣẹ̀jẹ̀ ríru.
Mo mọ, torí ẹ̀ mo fi sọ wípé kò sí ẹ̀yà ara tí ìtọ̀ ṣúgà tí ò Bẹ́ẹ̀ ni.
tí ò lè bàjẹ́. Ah, kọ́lọ́n Lódùmarè kó ṣe àánú wa o. Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ wa, ààyè òfẹ́ àwọn ìbéèrè yín tó kù a máa béèrè lórí ètò yìí lọ́sẹ̀ tí ń bọ̀, torí wọ́n ti ń ṣẹ́jú sẹ́mú sí mi lókè lọ́hùn wípé àkókò wa ti ń súré tètè ká lè kọjá lọ sí abala abòmíì lórí ètò yìí. Ó dáa, dókítà wa, gbogbo ojú tí ń wò wá káàkiri àgbáyé yìí, kí làmọ̀ràn tí ẹ ní sí gbogbo ọkàn tí ń wò wá yìí kó tó di pé a máa ṣe omi mu níbi tá a dé yìí?
Àmọ̀ràn mi ò pọ̀. Àmọ̀ràn mi lénìí ni wípé bá a ṣe ń gbọ́ ètò yìí, kí àwọn èèyàn wa kó má kàn jẹ́ pé wọ́n ń gbọ́ lásán. Àwọn nǹkan tí wọ́n ń kọ́ nínú ẹ̀, ká máa mú lò.
À ń sọ̀rọ̀ èso jíjẹ, à ń sọ̀rọ̀ ẹ̀fọ́, Eré ìdárayá, pé tá a bá mu ọtí, tá a dínkù, tá a bá mu sìgá, ká fi sílẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀fọ́, eré ìdárayá.
Mélòó nínú ọ̀rọ̀ tá a ti gbọ́ là ń múlò? Ní ọ̀pọ̀lọpọ̀ àjọ bá dẹ̀ wá sórí ètò, máa sọ wípé tí a bá ní nǹkan tó yí padà ní ara wa, ká jáde, ká lọ bá dókítà wa. Àwọn ló lè wò á, nǹkan báyìí ni, nǹkan báyìí ni. Ẹ ká má kàn jókòó sílé kí gbogbo wa sọ̀rọ̀ wa dá dókítà.
Ìṣojú òní tí yín ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ó ti tó fọmọlúwàbí, tó bá dénú rẹ̀ yóò dòdìdí. Àní torí àwíjàre kí tó tán lẹ́nu. Bẹ́ẹ̀ ni bá a lọ wo ná jù báyìí lọ. Wọ́n ní bá a gúnyán nú ewé, bá a ṣe bẹ̀ nú èpo ẹ̀pà, ẹni tí ó yó nìkan ni yóò yó. Ṣùgbọ́n ìwọ̀nba tí a ti sọ lónìí, ó tún ṣe mọ́ ara ayé lóore. Ẹ má gbàgbé, ẹ fẹ́ wo àwọn ètò tá a ti ṣe lórí Ayétòrò yìí, ẹ kọjá lọ sórí ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa, Ayétòrò Kaftan TV, Ayétòrò Kaftan TV. Gbogbo àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù fún ìlera wa, gbogbo rẹ̀ lẹ́ẹ̀lẹ́ wíwò nìkan ọjọ́ kan. Ẹlòmíì ó yóò máa kánjú pé ètò táwọn wò lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ yìí ó ti jìnnà ju. Ẹ ó dáa, tẹ́ ẹ bá fẹ́ kó jìnnà jù, ẹ lọ máa wo àwọn tó kù sí tá a ti ṣe sẹ́yìn, tí ẹ tún lè ráǹfààní tó pọ̀ jẹ, tí ẹ tún lè tarí àǹfààní yìí sí àwọn èèyàn yín. Ẹ lọ wò ń bẹ̀. Àjọṣepọ̀ ò ní bàjẹ́ o. Ẹ má gbàgbé o, ẹ subscribe sórí YouTube, kẹsùn tún share àwọn fídíò yìí pẹ̀lú àwọn èèyàn yín. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa. Dókítà wa, kò látẹ̀ nǹkan o.
Ẹ ṣé.
Ẹ ṣe púpọ̀ púpọ̀, ẹ pẹ́ fún wa o.
Àmín.
Iṣẹ́ yìí, ẹ sì ní ṣìṣe ń bẹ̀ o.
Àmín.
Àwọn akóbá ni wọn ò ní yà lọ́dọ̀ yín o.
Àmín.
Ẹ ṣe púpọ̀, àti jàǹfààní lónìí, á tún jẹ́ lọ́jọ́ mẹ́jọ. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ẹ wo, ẹ jẹ́ kí n ṣe omi mu ná, ká lọ sókè lọ́ngbà tá a bá padà dé, ká kan lu abala tó kàn lórí ètò yìí. Mò ń bọ̀ náà o.